Kéèyàn máa rọ́ omi mu tó bá ń jẹun, tó bá ṣẹ̀ṣẹ̀ jẹun tán. Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé kò dáa kéèyàn máa mumi láàárín oúnjẹ. Wọ́n ń ka èyí gẹ́gẹ́ bí òfin ìlera, ṣùgbọ́n síbẹ̀ náà a gbọ́dọ̀ máa gbé omi tira tá a bá ń jẹun. Ohun tá à ń rí tó máa ń ṣẹlẹ̀ ó fi yé wa pé omi mímu ṣe pàtàkì, ó ṣe kókó gidi téèyàn bá ti ń jẹun. Omi ọ̀hún dẹ̀ gbọ́dọ̀ wà ní àrọ́wọ́tó ni, tí kì í ṣe wípé olúwẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wá máa dìde sáré lọ wá omi kiri. Omi máa ń ti nǹkan tá a bá jẹ sí ìsàlẹ̀ ikùn, ó máa ń mú kí ọ̀nà ọ̀fun là dáadáa, ó dẹ̀ máa ń mú kí nǹkan kí nǹkan tó bá há sí ọ̀nà ọ̀fun kó kúrò ńbẹ̀. Nígbà púpọ̀, nǹkan téèyàn ń jẹ ó máa ń gbà ọ̀nà òdì. Bóyá olúwẹ̀ mí ìmí kan lọ́nà tí ò tọ́ ni nígbà tó ń jẹun, tàbí pé ó sọ̀rọ̀ ata fẹ́ lọ sí ibi tí ò yẹ kó fẹ́ sí, tàbí kí olúwẹ̀ kàn ṣèṣì gbé nǹkan kan mì kí yẹn wá lọ há sí ọ̀nà ọ̀fun. Èyí tó wù kó jẹ́ ṣá, ẹ jẹ́ omi ṣe pàtàkì. Nígbà míì ẹ̀wẹ̀, èèyàn lè sí pìnṣìn. Tó bá ti sí pínṣìn báyìí o, eléyìí lè mú kí nǹkan tó lúwẹ̀ ń jẹ yẹn kó gba ihò mú jáde. Nígbà míì kẹ̀, èèyàn lè wúkọ́. Ikọ́ yìí ó lè mọ níwọ̀n, ó dẹ̀ wá lè jẹ́ èyí tó máa máa wú léraléra ni. Paríparí ẹ̀ ní kí ata wá lọ fẹ́ sí èèyàn ní agbárí. À, eléyìí ga o. Ẹni táta bá ti fẹ́ sí lórí rí, á mọ̀ pé n tá à ń sọ yìí, ó le gan ni. Ní gbogbo èyí tá wá kà á lẹ̀ yìí o, omi mímu ni ohun àkọ́kọ́. Omi mímu lomi àkọ́kọ́ tó máa ń mú kí ara tu èèyàn. Tólúwẹ̀ bá mu omi, ojú ẹ̀ á tiẹ̀ kọ́kọ́ wálẹ̀ ná. Gbogbo wa la mọ̀ wípé kò dáa ká máa sọ̀rọ̀ nígbà tá a bá ń jẹun. Ìdí ni wípé nǹkan tólúwẹ̀ ń jẹ yẹn ó lè gbọ̀nà bòmíì tàbí kó sápá olúwẹ̀ lórí. Oúnjẹ aláta ló dẹ̀ máa ń léwu jù o. Nítorí ńṣe ni imú máa bẹ̀rẹ̀ sí í tààyàn báyìí títí lọ dé agbárí lọ́hùn-ún ni. Ojú olúwẹ̀ á wá pọ́n, á pọ́n wá àti fi mímú pàápàá ìyẹn ò wá ní rọgbọ mọ́. Ìwọ tó ń gbọ́ mi o, ó mà máa ń da o púpọ̀ kéèyàn máa gbé omi síra tó bá ń jẹun. Ẹ jẹ́ ká fi eléyìí kẹ́, ẹ jẹ́ ká fi eléyìí kọ́ra. Aládìtú wí tí ẹ yóò jẹ́ sọ́wọ́ wa. Ìmọ̀ àgbà ni kò ṣe fọwọ́rọ́ tì sẹ́yìn.